Hello everyone, welcome to Toyeen Talks. Bukky Jesse ti jáde látàárọ̀, ó ti ń sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ń sọ̀rọ̀. Wọ́n ti sọ̀rọ̀ débi royalty right now. Wípé ọkọ Ìyábọ̀ Òjó and Ìyábọ̀ Òjó, wọ́n fẹ́ help Wùmí láti lè gbé royalty Mohbad jáde. Ẹ wò ó dàbí ẹni pé ọ̀rọ̀ yìí deep than nǹkan tí àwa èèyàn fojú rí or táwa even think about lọ. But ju gbogbo ẹ̀ lọ, ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tí Bukky Jesse ní láti wá sọ fún wa. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Kọ Ìyábọ̀ bàbá wọn gbé royalties yẹn jáde. Ọlọ́run tó wá ń ṣebẹ̀ nídìí àrò tí ò kúrò ń bẹ̀. Ṣàmọ̀ pé wọ́n ti sin Mohbad kó tó gbé message síta. Nínú gbogbo message wọn ẹ̀kẹ́rẹ́, ẹni tó put up message kò ever sọ pé àwọn fẹ́ mọ ikú tó pa Mohbad. Eré tó ń sá ni pé gbogbo owó tó gbé síta yẹn, gbogbo royalties ẹ̀ kan kò fọmọ ẹ̀. Ẹni yóò kọ sínú bíbá ẹ̀. So the family, I'm not gonna say the family because the father is part of the family, the mother is part of the family. Now, ó mì ní pé àwọn people yóò wá justice. Ṣùgbọ́n Ọlọ́run tó fẹ́ shock wọn, Ọlọ́run tó fẹ́ pa wọ́n lẹ́kún, Ọlọ́run tó fẹ́ sọ yẹ̀yẹ́ wọn dayẹyẹ. Ìyábọ̀ bá bọ́ síta, wọ́n máa wú òkú ni o. Ṣé wọn ò sọ fún pé wọ́n pa òkú ni? Ọlọ́run ṣiṣẹ́ ṣiṣẹ́ bá wọ́n fọwọ́ ara wọn ṣera wọn. Gbogbo yín sọ pé Ìyábọ̀ ló start kọ́ sí lóòótọ́. She started this because of her selfish interest and she's working for her husband. Ìyábọ̀, you can take me to court. You can take me to court. Ìyábọ̀ bọ́ta, a máa wú òkú yẹn ni, a máa embalm ẹ ní, a máa molest ẹ ní, àbá lọ ṣe sọ òyìnbó yẹn náà, a máa exhume ẹ ní. But bí bọ́ta tó wù bọ́ta, òun ò wọ́n jẹ́wọ́ fún pé wọ́n ti stab Mohbad pa, wọ́n jẹ́wọ́ fún pé ọmọ yẹn ò ṣe é wú. Gbogbo ẹ náà ṣẹ̀dẹ̀ mọ́ pé mi náà ìgbà tí mo bọ́ta, wọ́n máa exhume ẹni mò ń pariwo. Ṣe rántí ìgbà tí mo ti mọ̀ pé bàbá Mohbad ò kí ń ṣe Muslim, mo wá wò pé kí ló dé tó ṣe tètè sin ọmọ yẹn. Ṣé gbogbo yín rántí? Àwọn tó dẹ̀ sọ pé kọ́ mo ń bọ̀, ẹ jẹ́ sáré block ẹnìkan, mo ń bọ̀, ẹ má bínú. Wọn ò jẹ́wọ́ fún Ìyábọ̀ ẹ pé pípa ikú tí bàbá ẹ̀ kú o, àmọ́ ń pa ẹ o, wọn ò jẹ́wọ́ fún Ìyábọ̀. Bá ń ṣe wọ́n máa gbé bọ́ta ni. Meanwhile, ṣé rántí pé Wùnmí ti fi aṣọ funfun sínú inú kòtò ìgbà tó ń fi sí? Ẹ bá mi bí Wùnmí, ó ń ṣe "I'm sorry, I'm sorry." Ẹ̀mẹ́ta ló dárúkọ "I'm sorry", ó jù sínú kòtò yẹn. Àṣírí aṣọ funfun yẹn ni pé bòmí láṣìírí, má jẹ́ káṣírí mi tú. Ó fi pàrokò fún Mohbad ni. Ṣùgbọ́n láwọn ibi tó ń ṣebẹ̀ nídìí àrò tí ó sọ pé Mohbad ò ní kúkú giver, kò ní kúkú chicken. Ìyábọ̀ ló lead, àwa follow. Ìyábọ̀ lead ìtòrò believe pé òun fẹ́ gba owó lára Naira Marley. Naira Marley tó ti ń wá tipẹ́, Naira Marley tí ò lè sọ síta nǹkan tó pa wọ́n pọ̀, tó wá ń dúró jẹjọ́ tí Naira Marley máa ṣẹ̀ tóun máa mú. Ó bá ní amáláwú ni o, Naira Marley ló pa, Naira Marley ló pa. Wọ́n bá wù lóòótọ́. Báṣìírí ìkọ̀kọ̀ wa ṣe ń tú nìyẹn. Ẹ lọ wo ẹjọ́ tó ti wú Mohbad, Wùnmí ò nísinmi, ìsinmi jìnnà sí i. Bó ṣe wú ọmọ yẹn báyìí, gbogbo àṣírí ìkọ̀kọ̀ ó wá ń tú síta, ó wá ń tú síta, ó wá ń tú síta. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. Ọlọ́run tí a kò lè dá dúró, mo gbé ọ̀gá o. There is something that makes me come. Mo fẹ́ jẹ́ kẹ́ gbọ́, mo fẹ́ jẹ́ kẹ́ wo nǹkan kan, mo fẹ́ play orin kan fún yín. Mohbad ni mo send orin sí. This is dedicated to Mohbad.
Bákan ni wọ́n ṣe lọ. Ikú jọ máa kánjú mú mi lọ. Jẹ́ ń dúró ṣe bàbá ọmọ. Ọmọ mi ò mọ̀ pa máa kú. Ó ń gbàdúrà kóhùn rí mi pẹ́. Àìsáyà, ikú jọ máa kánjú mú ọ lọ. Jẹ́ o dúró ṣe bàbá ọmọ. Agbára mi kọ́ ni sísun àná mi. Agbára mi kọ́ ni.
Jíjí òní mi o, àdíjó. Ẹni tó jí láyé kíkú òwúrọ̀ o. Èèyàn tó jí sáyé láyé sọ pé ṣe o. Òkè tó ga ṣoṣo ní okùn tí ó sọ. Èèyàn bẹ́ẹ̀ bá dagbọ́n ẹ má ta mí.
Ajídára dúró, ají dúró. Mo ti gbórin gbórin, mo ti sunkún sunkún. Tẹ bá wojú mi, ẹ pójú mi wú. Ìyábọ̀ wá ń pariwo, "They will exhume him." Ṣe mọ̀, ó ti feel pé, ṣe rántí pé ó sọ pé, ṣe mọ̀ pé nǹkan tó kà ní pé Naira Marley ló pa, and nǹkan táwọn Bella Shmurda sọ fún ni. Ṣe mọ̀ pé òun ò dẹ̀, òun ò bá Naira Marley sọ̀rọ̀, so kò lè béèrè. Àbí nǹkan tí mo sọ yẹ yín? Ṣe rántí pé gbà tí ọmọ ikú, Bella Shmurda ń put ẹ̀ síta, "I will talk, I will talk." Bella Shmurda sáré ju ọwọ́ tó ń dùn sí. Wọ́n jẹ́ ká believe pé lára àwọn ibi tí àwọn Naira Marley ti ṣe léṣe nìyẹn, until gbà tí nọ́ọ̀sì sọ pé ọwọ́ tó send sóhun nìyẹn pé kóun wá treat. Àwa ń béèrè pé ṣé ọwọ́ yẹn ló fa duvet tó ẹjẹ́ ìkúnnú ẹ̀? Kí ni Wùmí fi duvet nù? Ṣé ó pa ògúnfe fún Liam ni? Ṣé ó ṣètùtù fún Dàróṣà ni? Ṣé ẹ̀jẹ̀ ògúnfe àbẹ́jẹ̀ ẹ̀dìyẹ ló fi duvet? They said the duvet was soaked with blood. But unfortunately, ìgbà tí Bella Shmurda máa ju fọ́tò síta, ó sọ pé ọwọ́ yẹn ni wound tán treat tí Mohbad fi kú. Oh my God. I tell you, we have a lot of intelligent people on social media. I am not a lawyer. I'm not a barrister. I'm not a solicitor. But I, sorry, èmi gan iṣẹ́ tí mò ń ṣe, láti gbà tí Mohbad ti kú, ó ju iṣẹ́ lọ́ọ̀yà gan lọ. Ẹ wòye tí mo kà fún yín sìn, mo mọ̀ pé gbogbo yín ti gbàgbé. Mo mọ̀ pé gbogbo yín ti gbàgbé. But mo lọ wá síta. Mo lọ wá síta. Kò wá ń ṣe orúkọ ẹni tó ṣí ẹ̀. Kò sí ní family àwọn tó àwọn family Mohbad ẹni tó ṣí ẹ̀. Ẹ wo nǹkan tí mo kà fún yín. They were never, odindi ọmọ kú bẹ́ẹ̀ yẹn, celebrity kú. They never come out to say ikú wo ló pa Mohbad. Ẹ wo gbogbo paragraphs statement wọn. Ẹ wo gbogbo paragraphs. Glorious, glorious, thank you for the stars. Ẹ wo gbogbo paragraph statement wọn. Royalties, royalties, royalties. So ẹ kàn feel pé ẹ lè pa Mohbad bí adìyẹ. Ṣẹ́bà ti mú ilé ìjẹ àwọn ọmọ ọlọ́mọ ò save Nàìjíríà mọ́, ẹ kàn máa pa wọ́n bí adìyẹ. Bella was not in Nigeria, but ó náwọn tó ránṣẹ́ náà. Òun àti Wùnmí báyìí ni wọ́n. Tó bá ní kò tí ì dóhùn mi gan, máa sọ pé rọ́ ni. Báyìí ni wọ́n. Tó bá ní Bella Shmurda ò tí ì dóhùn mi, máa sọ pé rọ́ ni. Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀ mi lọ. Now, kí ni mo bá fẹ́ fàyọ? Wọ́n wá fún wa ní narrative pé ọwọ́ yẹn ni Mohbad fi kú. Meanwhile, wọ́n ní duvet soak fẹ́ jẹ́ kó fi nǹkan nu ẹ̀jẹ̀. Olórí burúkú Dàróṣà, ẹlẹ́nu jẹ̀bẹ̀jẹ̀bẹ̀ bíi boxer bàbá àjàsco. Ó sọ lánàá, kò máa sọ aṣọ tó wà nú ẹ̀jẹ̀, kò máa sọ yẹn fún wa. Kò máa sọ nǹkan kan nípa aṣọ ẹ̀jẹ̀ fún wa. Òun náà máa sọ kú tó pa. Àwọn tó máa wà pẹ̀lú Mohbad nìyí. Ẹjọ́, kí ni ti Prime Boy? Because wọ́n ní Prime Boy ní last person tó bá Mohbad jà. But unfortunately, the police are mixing something up. It is Wunmi that fought Mohbad last, because Adura confirmed it. Adura was the witness. He said it in court. He said, Wunmi ló, Olivia, thank you for the stars. Only Wunmi ló bá Mohbad jà. Why are you nailing everything on Prime Boy? Why? Ìyábọ̀ ti wò pé òun fẹ́ treat fuck up Naira Marley. Wọ́n wá tú òkú yẹn. Àṣírí ìkọ̀kọ̀ wá ń jáde. Àṣírí ìkọ̀kọ̀ wá ń jáde. Wọn wá ríbi tán máa sá sí mọ́. Ọlọ́run tó tún máa wá mú Ìyábọ̀, ó wá kúkú fẹ́, ó wá jábọ́ ńjọ́ náà. Èdè yẹn dì í, ó jábọ́. Ó ti ń kìpẹ̀ sínú.
Ó ti accumulate anger yẹn fún Naira Marley, but ó ń dúró dijọ́ tó máa kó sí trap ẹ̀. Àbẹ́ get nǹkan tí mò ń sọ? Ẹ bá mi dìyẹn mú. Mo rí fọ́tò kan lẹ́ni, ẹ jẹ́ lọ́wọ́ ọ̀dọ̀ Sister Tọ́lá ni mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Nǹkan tí mo ṣe challenge bọ̀bọ́ yìí nìyẹn o, Cubana Chief Priest. Ẹ jẹ́ sáré lọ sọ́dọ̀ Sister Tọ́lá ní Comfy. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ Sister Tọ́lá ní, mo ń bọ̀. Comfy àbí Comfy ló ń jẹ́? Comfy, Comfy. Ẹ jẹ́ sáré lọ wo bí abẹ́ mo ti rí fọ́tò yẹn. Mo ń bọ̀. Comfy blog. Ẹ jẹ́ sáré lọ sọ́dọ̀ Comfy. Mo ń bọ̀, mo ń bọ̀.
Hello guys, hello.
Mo ń bọ̀. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ àǹtí Comfy. Ó dàbọ̀dọ̀ àǹtí Comfy kan mo ti rí ṣá. Ah, oh, mo ti rántí ibi tí mo ti rí. Mo ń bọ̀, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí. Nǹkan tí mo ṣe kọ́ tí bọ̀bọ́ yìí nìyẹn, Cubana Chief Priest. Mo ti mọ ibi tí mo ti rí. Mo ń bọ̀, máa fi wọ̀nyí sìn. Mo ń bọ̀, mo ń bọ̀. Ẹ ṣá, ẹ hold on o. Máa fi wọ̀nyí sìn, máa fi wọ̀nyí sìn. Ẹ má bínú, mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí kí n tó sọ̀rọ̀ ni. Yeah, I want to show you something now. I want to show you something. Mo fẹ́ fi nǹkan kan wọ̀nyí kí n tó sọ̀rọ̀. Cubana Chief Priest, oníkun àgbè, ó ṣekùn bí kèrègbè bàbá ẹlẹ́mu, àti kùn àtòkú ẹ̀ àti tún ẹ̀ kò sí yàtọ̀. Irú wọn yóò tiẹ̀ lè lóko ná. Mo sọ́ọ̀rì, ẹ̀ẹ̀mẹ́ tí mò ń sọ ni. Ah, àwọn obìnrin fẹ̀fẹ̀ kúfẹ̀, ẹsẹ̀ kan á gba right, ẹsẹ̀ kan á gba left. Okó ẹ̀ ò lè ju HB pencil lọ. Ẹ mọ pencil tán ti gbẹ́. Ah, Lulu Coin, God bless you. Thank you, my darling sister. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ ń fún mi ní stars. Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé, mo dúpẹ́. Cubana Chief Priest, onímàálù sọnù. Àwọn obìnrin wo ló máa ń dún àwọn orú ọkùnrin bẹ́ẹ̀ yẹn náà? Ẹ wo bó ṣe rí, kò lè lóko lábẹ́. Gbogbo nǹkan tó fi jẹ́ kó lóko, Ọlọ́run ti pápọ̀, ó ti sọ́ dikùn fún ikùn, ti bókó mọ́lẹ̀. Ẹ ti mọ̀ pé àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, wọ́n máa máa lá plate ni, wọn ò lè jẹ́ṣẹ́ obìnrin. Wọ́n máa máa lá plate ni, wọ́n máa lá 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 lá. Mo yin obìnrin tó bá ń fẹ́ wọn. A mú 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 kó tó lè gò síta. Ẹ tún ti bẹ̀rẹ̀ lálẹ́. Ọmọ Ọlọ́run, mo fẹ́ ṣe lálẹ́. Okó ẹ̀ dàbí kúlíkúlí. Kò ṣe kúlíkúlí tó gùn yẹn o. Ẹ jẹ́ fi kúlíkúlí náà wọ̀nyí. Mo ní kúlí, gbogbo nǹkan ni máa ní. Mo ní sọ fún pé ha, Lulu Coin, ó tún ti fún mi 1,000 kìlò. Ẹ ṣé o, ẹ̀yin tẹ̀ ń fún mi ní stars. Mo ń bọ̀ o. Mo sọ pé mi ìfẹ́ èní Sunday, mi ìfẹ́ bèèbú. Adé Eyes, thank you for the stars. God bless you.
It's time
Ah, kí ló ń dé? Mo ti sọ pé ní Sunday mo fẹ́ bèèbú. Oko Daddy Chief Priest, oko ẹ̀ dàbí kúlíkúlí. Ẹ jẹ́ fi kúlíkúlí wọ̀nyí. Ẹ imagine oko yìí, kúlíkúlí ni. Ẹ imagine kan lẹ́kí ní ìmú abẹ́ Chief Daddy Priest, bókó ẹ̀ ṣe rí ni, kò lè mọ̀ bódó láyé. Ah, àwọn èèyàn ń tákà, wọ́n ń tákà kìíní fún mi gan lẹ́ni o. Adékanlé, God bless you. Àwọn èèyàn kàn ń dá, wọ́n kàn ń dá star 1,000 bomi ní. Ẹ wo, ẹ imagine oko ìlábẹ́ Chief Daddy Priest. Àfi kọ́ kíkà obìnrin ló bò kán lá òbò ni wọn kò kẹ ẹ fẹ́ pa wẹ̀lẹ́. Kó ṣe doggy gan, kò lè hit G spot. Kó ṣe doggy, kò lè hit G spot. Cubana Chief Priest, get in here. Orí ẹ burú. Ṣọlọ bẹ́ẹ̀ mi bẹ̀rù yín ni. Ojú tẹ tó pààyàn tí ò lè jí. Ẹ ní kúre gbogbo yín, ẹ̀yin olórí burúkú. Ẹ ní kú síbi táṣọ yín wà. Ṣọlọ bẹ́ẹ̀ mi bẹ̀rù gbogbo yín ni? Ṣọlọ bí mo bẹ̀rù yín? Ẹ ní kúre. Cubana Chief Priest, get in here. Onímàálù 200 ìsọnù. Àbòsí náà ló ṣe ṣeṣe tó wà tí Cubana ò tọrọ mọ́. Bọ́ síbí báyìí, mo fẹ́ fi fídíò kan wọ̀nyí. Mo ń bọ̀. Gbogbo yín ti láìkẹ́ máa rẹ́rìn jù, máa bá yín jà o. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n gbélé sílẹ̀. Kíní yẹn ṣe advert lọ́wọ́.
Ṣé mo nǹkan tí mo ṣe ń bú Cubana Chief Priest? Màá sọ fún yín sìn. Cubana Chief Priest ló organize Sunday show yẹn. Am I communicating? Cubana Chief Priest dẹ̀ gbọ́ pé Mohbad kú. Ẹ jọ̀ọ́, ìgbà tí Mohbad kú, ẹ bá wa pe Dàróṣà, olè olè olóko wọn kọnà, ẹ bá wa pè é. Ṣé Dàróṣà, Cubana Chief Priest ò sí mbẹ̀ yẹn o, kò lọ́wọ́ Mohbad o, kò dẹ̀ pé bàbá Mohbad mi rò bó ó dẹ̀ lè pè ya Mohbad. Ẹ bá wa béèrè pé ṣé Cubana Chief Priest ṣó lọ́wọ́ Mohbad? Mo fẹ́ kẹ́ bá mi wo Mohbad níbí báyìí. Ẹ wo Mohbad, màá wá fi wọ̀nyí. Ẹ wo Mohbad Sunday tí Mohbad fẹ́ kọrin nìyẹn. Ẹ máa wo kó tó bẹ̀rẹ̀ orin yẹn o. Ẹ máa wojú ẹ̀, ẹ̀rù ń bà á. Ẹ máa wojú ẹ̀. Ẹ wò, ẹ wò, look at the fear in his face kó tó lọ stage lọ kọrin ni. Ẹ wò, that is Mohbad that night tó fẹ́ lọ ṣeré ní Kòròdú. Ẹ wo bí Mohbad ṣe ń wò. Ẹ wo Mohbad bó ṣe ń wò. Màá gbé kíní sórí wall mi. Kí ló? You can see the fear on his face. Ẹ̀yin ará Instagram, bọ̀bọ̀ yẹn ti forí bò. Ẹ wo Mohbad. Why is that fear on his face? Why is that fear on his face? Ẹni tó bá fẹ́ wo orí stage, inú ẹ̀ máa máa dùn ní. Ẹ bá mi lọ wo Davido, ẹ bá mi lọ wo àwọn àbúrò mi, àwọn ọmọ mi, Davido àti Wizkid. Ẹ bá mi lọ wo Kupi tó bá fẹ́ wo orí stage. Èmi ò ṣàbá tálíkà tán ṣá, àwọn ọmọ olówó ṣàlàbúrò mi. Ẹ ṣáà máa wo tí ẹ wo Mohbad. Why is it? Ẹ wo, ẹ wo countenance ẹ. Kí ló ń rò? You can see the fear in him. He looks so very sad. Now this is my question. Mohbad was not happy. Mohbad was not happy to go for that show. Who forced him to go for that show? Ṣé under duress ló fi lọ sí show yẹn ni? Àbí wọ́n ti sọ fún pé nǹkan kan máa ṣẹlẹ̀ ló fi lọ sí show yẹn? Why tó fi lọ sí show with fear? Everybody tó bá ń ṣe show, mo hope pé wọ́n máa ń wà, wọ́n máa ń look forward láti mount stage láti kọrin ni. Ẹ wo Pòkótó Portable tó bá fẹ́ worí stage, ó máa máa fò, ó máa máa fò bí ọ̀bọ ni. Why tí Mohbad ṣe gbọ́wọ́ sínú bíi pé, ah, ìwọ Ọlọ́run, ibi tí mo tún ń lọ yìí, ṣé mi ní kàgbákò ń bẹ̀? Ẹ bá wa bí wọ́n, àwọn wo Darosha wà pẹ̀lú ẹ̀, manager ẹ̀ wà pẹ̀lú ẹ̀. What happened to Mohbad? Why was he sad before going on that stage? You can see the body language. He was not happy. Why did he go for that event? Who forced him to go there? Why was Wunmi at that event? It is all orchestrated. Èèyàn kan sọ pé find out pé ọmọ ẹ̀kọ́ ni Liam ló ṣe ronú. Ẹ̀ náìsí Ọlọ́run. Exactly. Ìjà tó ń jà kó tó kúrò nílé, ìjà yẹn náà lọ́jà débẹ̀ yẹn tó fi tẹ̀lé lọ. Ẹ bá mi bẹ̀rẹ̀ pé ṣé Wùnmí máa ń tẹ̀lé lọ sí show tẹ́lẹ̀? Now, ibi tí Cubana Chief Priest ti wọlé fèmí ni. Wọ́n ní Cubana Chief Priest àti wèrè kan ló organize show yìí. Ẹ dẹ̀ gbọ́ pé bọ̀bọ̀ yìí kú. Ẹ lọ wò ó, ẹ bọ́ta dè ní kẹ fún wa ní support ká fi wá justice. Ẹ update pé ẹ fẹ́ justice fún Mohbad. Update tí kejì ẹ̀yẹn ṣe ń gbà yẹn ni royalties ẹ̀. Ta ló ti Mohbad? Because mo mọ̀ pé Mohbad á ti sọ fún wọn pé, "I don't want to go for this show. Can we return the money?" Manager Mohbad ọkùnrin ti sọ pé les bobo ni ẹ. Ọ́nìwà tí Wùmí lẹ́jọ́ ń dóra yín. Bọ́ síbi, ṣé wọ́n ló force ẹ̀ lọ? Ṣọ́ ti sọ fún ẹ kó bá wọn gbé wá ni? His spirit was passing a message. Bí ó ti mọ̀ pé òun gan máa kúnjọ́ yẹn ni. Ẹ bá wa béèrè lọ́wọ́ gbogbo àwọn olórí burúkú tó tẹ̀lé. Kí náà ṣe fọ́mọ yìí? Kí náà ṣe fọ́mọ yìí? Ẹ bá mi bi wọ́n, kí náà ṣe fún? Kí náà ṣe fábúrò mi Mohbad? Kí náà ṣe fún? Kí náà ṣe fọ́mọ yìí? Gbogbo abiyamọ ayé, ẹ gbà wá. Ẹ gbà wá. Ṣé bó ṣe ń mú mi lára ló ṣe mú gbogbo yín ṣá? Ẹ gbà wá. Ẹ bá wa béèrè lọ́wọ́ chief priest.
Ó gbé ọmọ ìlọdẹ ní kò pé bàbá yẹn láti kí. Ìwọ dẹ̀ ní last person tó rí pẹ̀lú ọmọ ètò gbé lọ sí show. Bí akánọ́mọ yìí ti wà ń lé ni, bí a gbogbo rọ́ ìjà tó ń pa, ipò fọwọ́ gbá mọ́tò, ó fọwọ́ gbá lágbájá, ó fọwọ́ gbá tàmẹ̀dùn, bí a kò bá má ti ṣẹlẹ̀. Chief priest getting here pẹ̀lú kú ẹ, ikùn ẹ tó dàbọ̀ gbégbá pitó sí yẹn, bọ́ síbí kó wá ṣàlàyé fún wa. Kí ló dé tẹ dá èmi ọmọ yìí légbodò? Manager ò sọ̀rọ̀, àgbọ́rọ̀ lẹ́nu manager. And every shows táwọn celebrity bá ń lọ, their manager is always there. And according to baba, baba nígbà tó ń sọ̀rọ̀ ńgbà ẹ̀, wọ́n ní manager ẹ̀ náà wà níbi tó ju tó tẹ́ Mohbad sí lábẹ́ staircase. Gbogbo wọn dákẹ́. Ẹ gbà wá, ta ló pa Mohbad? Who killed Mohbad? Kí ni Mohbad ṣe tán fi pa? Oró ńlá lẹ́dá, èhé, oró ńlá lẹ́dá, oró ńlá lẹ́dá, èhé, oró ńlá lẹ́dá. Ẹ̀yin tẹ́ ẹ pa ìmọ́lẹ̀ tẹ́ ẹ jẹ́ ó dàgbà o, oró ńlá lẹ́dá. Ọmọ yín máa kú, èhé, ọmọ yín máa kú, ọmọ yín máa kú, èhé, ọmọ yín máa kú. Ẹ̀yin tẹ́ ẹ pa Mohbad tẹ́ ẹ jẹ́ ó dàgbà o, ọmọ yín máa kú. Who killed Mohbad? Sanjay, thank you for the stars. Ta ló pa Mohbad? Who killed Mohbad? Ta ló pa Mohbad? Wọ́n ti kọ lẹ́tà sáwọn ọlọ́pàá láti jọ Monday. Ipe fún wọn fẹ́ wá check body Mohbad. Up till now, ọlọ́pàá ò reply wọn. Who killed Mohbad? Ta ni ọmọ yìí? Sanjay, God bless you. Thank you so much. Thank you for the stars, bàbá mi. Wọ́n ti kọ lẹ́tà sáwọn ọlọ́pàá. Thank you, Ade Eyes. Thank you for the stars. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ fún mi star. Ọ̀run á bá mi pèsè fún yín. Àbùdí ní tómi òkun, àbùdí ní tómi ọ̀sà. Ọ̀run á bá mi pèsè fún yín. God will enlarge your territory. Ọlọ́run á bá mi replenish purse yín in billion folds. Ẹ̀yin tẹ́ ẹ̀ wá fún mi náà, àwọn ogun ọ̀run á bá mi pèsè fún yín. Ọba lànà síbi tọ́nà òsì fún gbogbo yín. God bless you. Wọ́n ti kọ lẹ́tà sáwọn ọlọ́pàá láti Monday. Ipe wọ́n fẹ́ wá. Doctor God ti ready. Olúwọlé, God bless you for the stars. Ẹ ṣé, mo dúpẹ́. Ibi tẹ́ ti mówó náà, àgbà náà ní wọbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ̀ fún mi náà, ọba ọ̀run tó ń pèsè fún yín, ojú ọ̀run tó ń pèsè fún ìra ilẹ̀, á bá mi pèsè fún yín. Ẹ̀rí ná, ẹ̀rí lò lórúkọ Jésù. Mo ń bà olórí burúkú. Ṣé o mọ̀ pé star nǹkan tèmi nìyẹn? O ò ní kúre wọ́n tó ní mò ń gba star lórí ọ̀rọ̀ Mohbad. Ikú ló máa pàyà ẹ̀. Ìyá ẹ̀ ò ní ajé jẹun. Olórí burúkú apọ̀kọjáyé, àwọn apọ̀kọjáyé. Àbájọ táwọn ọkọ wa ṣe ń fẹ́ra wọn. Because wọ́n ti lose trust inú ẹ̀yin obìnrin yìí. Ẹ̀yin ọkùnrin, mo ti sọ fún yín, ẹ lọ ṣe DNA gbogbo ọmọ yín. Ọkùnrin tí ò tọ́ni ò là tí ò rí ṣe, obìnrin tó ń dá ìyàlé ni, ìyàwó ní ẹ̀ ló ń kó ṣìnà wá bẹ, òun ló ń kó nǹkan burúkú wá bẹ. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí, ẹ lọ di ara yín lámùrè. Obìnrin kíbìnrin, ìyàwó kíyàwó tó bá fẹ́ pa yín, kó para ẹ̀, kó pa gbogbo àwọn ẹbí ẹ̀ kó tó pa yín. Who killed Mohbad? Ta ló pa ìmọ́lẹ̀ ayérayé? Ìmọ́lẹ̀ tó ń tàn, ògo ìmọ́lẹ̀ tó ń tàn. Ìmọ́lẹ̀ mi, ìmọ́lẹ̀ mi, káyé má pa ìmọ́lẹ̀ tó fi fún wa bàbá. Ìmọ́lẹ̀ mi, ìmọ́lẹ̀ mi, káyé má pa ìmọ́lẹ̀ tó fi fún wa bàbá. Máa jó lọ o, ìmọ́lẹ̀ máa jó lọ o, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ yìí máa yí kú o, máa jó lọ o, ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ mi máa yí kú o, máa jó lọ o, ìmọ́lẹ̀. Ta ló pa ìmọ́lẹ̀? Olúwọlé, thank you. Sanjay, thank you for another star. Ade Eyes, thank you so much. Ta ló pa ìmọ́lẹ̀?
Àǹtí mi Olúyẹmí, thank you for the stars. Now, Cubana Chief Priest kò update, kò sọ pé ẹjọ́ ẹ bá wa wá kú tó pa bọ̀bọ̀ yìí. The fact pé he was the last person that took Mohbad for his show, he kept quiet. Why are all of them keeping mute? Wọ́n tún sọ fọ́lọ́pàá, wọ́n tún sọ fọ́lọ́pàá, wọ́n tún sọ fọ́lọ́pàá pé wọ́n fẹ́ wá check òkú, wọ́n fẹ́ wá wo body Mohbad, wọ́n fẹ́ wá search fún body láti Monday tó ti write ọlọ́pàá. Up till now, ọlọ́pàá ò reply wọn. Wọ́n náà fẹ́ ṣe DNA. Ìyá Wùnmí sọ fún Wùnmí kó lọ sọ fún lọ́ọ̀yà pé kí bàbá Mohbad kọ́kọ́ ṣe DNA fún Mohbad. Ah, ẹ ṣàfẹ́ frustrate man yìí kó má bàa béèrè ikú tó pa bàbá ẹ̀, ọmọ ẹ̀, just because gbogbo update yín lẹ́yìn tán sí Mohbad, update royalties ni. Kọ́kọ́ gbogbo owó yẹn fún Liam kí ìyá ẹ̀ lè fi tọ́jú ẹ̀. Ẹ̀ ní kú síbi táṣọ yín wà. Gbogbo ẹ tó bá lọ́wọ́ nínú ikú Mohbad, tó bá gba ẹ̀tọ́, tó bá gba nǹkan tọ́mọ yẹn ṣiṣẹ́ fún, tó bá gbà, ẹ fi wà àìsàn, ẹ fi wo cancer. Tẹ bá ṣe ń bọ́nà àìsàn kan lẹ́ṣẹ̀ máa fi máa wá àìsàn. Ẹ ní tètè kú o. Ọlọ́run á ṣe yín yàmá yàmá. Wọ́n á máa gbé yín dùgbàdùgbà from one hospital to the other, from one church to the other. Wọ́n wá lọ sọ fún yín pé go and confess your sin. Ìwọ tó bá feel pé ẹ ti pa Mohbad, ẹ wá fẹ́ jókòó lé royalty ẹ̀, òrógùn ológun fàyà bó. Ẹ̀yin olórí burúkú àwáyé má ṣe rere tẹ surround Mohbad tẹ pa. Ẹ ti feel pé tẹ bá pa, because tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, gbogbo update tẹ kọ lẹ́yìn tán sí Mohbad kan tó lọ wú, royalties lẹ́ ń jà fún, royalties lẹ́ ń jà fún. Owó yẹn ò ní mọ́ yín lọ́wọ́. Àwọn olórí burúkú àwa sọ̀tàn wọn ni mò ń ṣépè. Ṣé mo ṣépè ni? Àdàbí ni mò ń pè é. Àdàbí àti gbogbo àwọn tó bá lọ́wọ́ ń kú Mohbad ni mò ń ṣépè fún. Kí ló wá ń ka yín lára pé mò ń ṣépè? Ṣẹ́yìn lẹ pa ni? Ṣẹ́yìn lẹ pa ni? Ẹ̀yin ìkà, ẹ̀yin ìkà, ẹ̀yin ẹni bí, ẹ̀yin ìkà. Gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí lẹ́nu àtẹ̀yin obìnrin tẹ́ ń wò mí, àjòjì obìnrin, àjòjì obìnrin, ọ̀tá tó wá ní, ọ̀tá tó wá níwà ìyàwó, tó wá níwà ọkọ, tó fẹ́ wá gbé nǹkan burúkú sínú ilé yín, tó fẹ́ wá kẹ̀yìn yín. Títílayọ̀, thank you so much. Tó fẹ́ wá kẹ̀yìn yín sẹ́yìn ọmọ yín tó fẹ́ fẹ́ yín, ọ̀run á dàrin wọn rú. Kò sí bó ṣe lè nífẹ̀ẹ́ ara wọn tó, ìmọ̀ wọn ò ní jọ. Ọ̀run á tú wọn ká lórúkọ Jésù. Àṣìtánì ni Wùnmí, kò ń ṣe ìyàwó. Wùnmí is a knife, she's not a wife. She was sent into Mohbad's life to destroy it. Ọmọ èṣù ni. Lára àwọn tó ṣì wọ́n lọ sáyé kọ́ lọ máa destroy marriages ni. Ọlọ́run ò ní gbà fún ẹ, Wùnmí. All the handwriting has been written on the wall. You have proved to us beyond reasonable doubt that Liam is not Mohbad's son. I say it with my full mouth. I say it with my full chest. If Liam was Mohbad's son, and you are not guilty of the accusation of sleeping around Ashana, you'll be the first person to go for that DNA and you put it up there for us. Kò wá tì kabọ̀yálà ya gbogbo wa lójú. But reverse is the case. You went on Friday. Àjẹ́ká lánàá mọ́kúlẹ̀ ni. You went on Friday to your mother's house. Lẹ́lẹ́pẹ̀. Ó lọ síbẹ̀ náà. Antenna mi máa káyà ẹ̀. Máa gbé fọ́tò yẹ ẹ̀ síta. Another time tó bá tún lọ. Máa gbé fọ́tò yẹ ẹ̀ síta. Máa record everything tó ṣẹlẹ̀ nínú ilé yẹn fún ẹ. Máa gbé síta. Mo sọ fún ẹ, p'antenna mi kò síbi tí ò dé. Ẹni tó bá mọlé ìyá ẹ, ẹ lọ bèrè pé ṣé Wùnmí wá síbẹ̀ ń jẹta. Ìyá ẹ̀ ń sunkún báyìí ni. Ó lóun mọ̀ pé bó ṣe máa rí ni. Ó ń sunkún ni. Ẹni kó lọ bá àwọn blogger kan sọ pé mo parọ́. Kí la order, kí la serve? Wọ́n ní kò ṣe DNA ọmọ tó gbé dání because promiscuity ó ti surround ẹ. Mohbad kan ti sọ̀rọ̀ gangan fúnra rẹ̀.
Mohbad sọ pé transformer ni ẹ, gbogbo Lẹ́kì ló ti pínná fún. Àbí kan tí mo sọ yé yín? Why are you now saying pé bàbá òdédé sọ pé kò fún àwọn DNA? Bàbá sọ pé wọ́n ń gbọ́mọ àlè wọnú ìlú ìdílé tóun ti wá, wọ́n ń tọ́mọ àlè ń bẹ̀. Ó dẹ̀ sọ pé ìtorí ọ̀la ó mẹ́pọ́n ti fi mark sọmọ yẹn lára already. Kò síbi tó lè gbọ́mọ yẹn lọ, ìtọ́wọ́ lórí burúkú ni wà tíyá ẹ̀ ẹ̀ ní làákàyè. Gbogbo làákàyè tẹ́ni ni kẹfì pọkọjáyé, kẹfì jogún olójú, kẹfì gbalẹ̀ onílẹ̀, kẹfì máa dókó kiri. Because tí ò bá ń ṣe bẹ́ẹ̀ ni, ó jẹ́ kí ìyá ẹ ní làákàyè kó sọ fún ẹ pé ọmọ mi jọ lọ ṣe, because ó ti tag ọmọ yẹn already. Kò síbi tọ́mọ yẹn máa dé lọ́la, wọ́n sọ pé ṣé ò mọ̀ ni ọmọ Mohbad, ọmọ àlè yẹn nìyẹn tí ìyá ẹ refuse láti ṣe DNA. Àbàwọ́n burúkú ló fi sọ́mọ yẹn lára. And for you to clear your conscience, láti prove fúnra wa báyìí pé òun ṣe transformer, bó tẹ̀ jẹ́ pé Mohbad ti pè é transformer. Why are you making it difficult just because of DNA? Tó bá jẹ́ pé àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn dáadáa ni, DNA is part of investigation, because nílùú yìí, téèyàn bá kú, gbogbo investigation tó máa ṣe nìyẹn: ta ló pa, kí ni motive ẹni tó pa? Ibẹ̀ ni gbogbo investigation yìí bá ti máa tẹ̀léra wọn. What was the motive of the suspects? Because gbogbo àwọn tó bá mú ní suspect náà máa wò pé kí ni motive wọn tó fi pa, kí ni intention wọn. Wunmi's intention of killing Mohbad is to inherit his property. Wunmi's motive of killing Mohbad is to cover the disgrace that Mohbad is not Wunmi, Liam is not Mohbad's son. So DNA, for us to ask this DNA at the 11th hour, àwọn ọlọ́pàá ò ṣiṣẹ́ wọn dáadáa, because tó bá ṣiṣẹ́ wọn dáadáa ni, ó pẹ̀ lára investigation, especially pẹ̀lú gbogbo audio tí Mohbad ti gbé síta. So why are you now telling Mr. Aloba to go and have his DNA done with Mohbad before you have your DNA done? Wunmi, wàá ṣe DNA yẹn. Ṣọwọ́ pé àwọn family ẹ ti sọ ní first day tí bàbá kọ́kọ́ lọ ṣe, tí bàbá kọ́kọ́ lọ fún court case, ìta làwọn family ẹ ti ń sọ, antenna mi débẹ̀ ni táwọn family ẹ sọ pé ẹ máa fa case bó jẹ́ 3 years, ẹ máa fa case. Ipa àwọn ajẹ́wọ́ fún bàbá pé ọmọ òdo ògbólú làwọn, ipa àwọn ajẹ́wọ́ ipe ṣe ń gbá bàbá ò ní rí gbà ní ogun Mohbad. O lè sọ pé mò ń parọ́, kí n gbé ojú ẹni tó sọ síta sísìn. It's just that Liam wà lọ́wọ́ ẹni yẹn. Mi dẹ̀ hate kí n máa post ọmọ ẹni tó bá mọ̀ mi á mọ̀ pé mi hate kí n máa post ọmọdé sórí wall mi. You said it. Àwọn family ẹ̀ tó wà ń ta níjọ́ tí bàbá kọ́kọ́ lọ ṣe inquest, àwọn ló ń discuss ẹ̀ tí àwọn ẹ̀pá antenna mi wà, ó wà lára àǹdà wọn. Ó gbé Liam sẹ́sẹ̀ báyìí ni, ó wọ white vest, ẹ̀dẹ̀ ń lérí bẹ́ẹ̀, ẹ̀ ń lérí bẹ́ẹ̀ pé ẹ̀ ṣó bàbá pé ọmọ òdògbólú ni, pé ṣí ń gbá kò ní rí gbà, ipe ẹ máa drag case wọ 3 years ni. Òun dẹ̀ ló ti ń ṣe ìsìn, òun béèrè díẹ̀ ní lọ́wọ́ bàbá Mohbad. Ok, àpàdé court, àpàdé court. Ó ní kí bàbá Mohbad kọ́kọ́ lọ ṣe DNA. Àpàdé court. Lọ́ọ̀yà request lọ́wọ́ judge. Ṣèbí tí judge bá ṣàṣọ, ò ṣáà lè sọ pé ò ní ṣe, àbí? Tí lọ́ọ̀yà bá ṣàṣọ, ò ṣáà lè sọ pé ò ní ṣe, àbí? So àpàdé court. Ẹ̀yin ọlọ́pàá náà tẹ́ ẹ̀ gba bàbá Mohbad láyè àtijọ́ ẹ̀ send response. Lọ́ọ̀yà tí doctor ti ready láti lọ examine body ọmọ yẹn. Ẹ reply lọ́ọ̀yà, kẹ fún wọn date àti time kó lọ check ẹ. Ẹ ignore message yẹn, ẹ dá wa lóhùn, ẹ dá wa lóhùn. You think you can frustrate that man? Ṣùgbọ́n lọ́run tó ju gbogbo yín lọ wà. Ẹnu yín báyìí lè máa fi kà tó máa lẹ̀ kó pa gbogbo yín. I'm not leaving him. Somebody says, "Sis, please don't leave Mohbad that." I'm not leaving him. You gbogbo yín mọ̀ mí. I don't do chats like this. Once in a while ni máa ń jáde. Bí a mo fẹ́ ṣoúnjẹ, bí a mo fẹ́ polówó ọjà, mo fẹ́ fi nǹkan táǹtí táwa bá mi rà wọ̀nyí.
But for me to come out, honestly to God, I don't know where the strength is coming from. I don't know. I don't know where this strength is coming from. And tó bá mọ̀ ìmọ̀ sọ fún yín, chat is draining. Chat is consuming. For me to come out every day, strong, strong. I know it is not me fighting this justice again. It is not me. It is God that is behind me. Honestly, èmi kò mọ bí ṣe ń ṣe. Àwọn tó bá ti conversant pẹ̀lú mi lórí chat mi, wọ́n máa sọ fún mi pé Jésè bí ẹ̀kan, ìjọ mi go oṣù kan mo lè má jáde. But back to back, I kept coming out. And it's not because that my pages are monetized. All my pages are not monetized. Star tó ń fún mi, èmi àwọn èèyàn ń fún èmi dàrẹ́ owó mi, owó tó ń fún èmi ni. Kò ṣe pé monetization tó yẹ pé Facebook máa fún mi lówó lójoojúmọ́ lórí chat. No. All my pages are not monetized at all. So for you not to think pé bí àtòrí monetization ló ṣe ń bọ́ta, my Instagram, all my social media are not monetized. Zuckerberg ò fún mi lówó rí. Tí pages mi bá wà monetized ni, ẹ máa máa rí pé tẹ bá ń wo fídíò mi, wọ́n máa máa polówó ń bẹ̀. Àwọn tó cut mi ló ń polówó ní page wọn. Ṣé nǹkan tí mo sọ yìí? Page tèmi gangan, tẹ bá wo fídíò mi bẹ̀, ẹ lè rí polówó ń bẹ̀, ẹ máa wò straight ni. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? I don't know. So for you telling me not to leave Mohbad's dad, I can't leave him. I can't. I can't. Because èèyàn kan ló máa kù mọ́yàn níjọ́ ṣòro. Ẹni tó máa kù mọ́ wá láàmọ̀. Èèyàn kan ló máa kù mọ́yàn níjọ́ ṣòro. I don't know Baba Mohbad. It's not that I talk to him. Mo sọ fún yín, mi ì bá Baba Mohbad sọ̀rọ̀ wọ́n náà wọ́n rí báyìí. Tí máa fẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ̀gbọ́n wọn ni máa ń pè. Ipe kan ṣe three-way call. I don't know where the strength is coming from. Honestly. But it's just God. Ọlọ́run tó dẹ̀ tì mí síta. Mo mọ̀ pé ọba tó máa ń is coming from. Honestly. But it's just God. Ọlọ́run tó dẹ̀ tì mí síta. Mo mọ̀ pé ọba tó máa ń tini lẹ́yìn dópin ni. Kò ní tì mí débẹ̀ kó padà lẹ́yìn mi. Because it is only in Nigeria, it is only Wunmi that will be scared of DNA. Báwo lobìnrin tọkàn ẹ mọ́ tí ò rìnrìn ìdọ̀tí tó dá lójú pé ẹni tí mo bímọ fún ni tẹ́rù tí wọ́n sọ pé ọmọ kékeré ni, ọmọ kékeré tó ti ń dókó láti age 14, ọmọ kékeré tó yẹ pé ọpọlọ orí ẹ̀ gan ó jọ ọpọlọ àwọn ìyá 60 lọ.